Lórí ọ̀rọ̀ Muyideen la wà, torí ẹnìkan béèrè lọ́wọ́ mi lánàá pé níbo lọ̀rọ̀ Muyideen dé dúró. Ṣáájú kí ẹni ẹ tó bẹ̀rẹ̀ lèmi gan ti kẹ́ni ẹ tó bẹ̀rẹ̀ lèmi gan ti fẹ́ wá fún wa láwọn informations kan, torí mo wo fídíò kan níbi tí man kan ti ń sọ̀rọ̀ ní airport pé torí Muyideen làwọn ṣe wá sí ilé, pé àwọn dẹ̀ ti compile list àwọn táwọn dá owó fún Muyideen, pé àwọn gbọ́ pé Muyideen fẹ́ ta ilé, ṣùgbọ́n kì í ṣe Muyideen làwọn dáwó fún, foundation Àgbàlá Gabriel làwọn dáwó fún láti fi support àwọn tó bá ń gbọ́ wá sórí program rẹ̀. So tí Muyideen bá wá ní òun fẹ́ ta ilé yẹn, wọ́n ní àwọn fẹ́ gba owó àwọn padà. Kódà Yàyà Gàmbàrí gan play video yẹn, Yàyà Gàmbàrí náà play video yẹn. So bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan tó jẹ́ olólùfẹ́ Muyideen, ẹ gbọ́ mi o, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ jẹ́ olólùfẹ́ Àgbàlá Gabriel, ẹ gbọ́ mi o. Àwọn tó jẹ́ supporters Muyideen, àwọn ní kò possible, pé níwọ̀nba ìgbà tó ti jẹ́ wípé orúkọ Muyideen ni wọ́n fi kọ́ ilé yẹn, ó ní right láti tà, kò dẹ̀ sí anybody tó lè gba owó yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn tó jẹ́ supporters Muyideen ló ń sọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tún ní òye jù wá lọ, kí ni view yín lórí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ Muyideen ní right láti ta ilé yẹn? Then àwọn tó ní àwọn dáwó fún Muyideen, tí wọ́n ní, I mean, tí wọ́n ní foundation Àgbàlá Gabriel àwọn dáwó fún, tí wọ́n dẹ̀ ní àwọn ti compile orúkọ àwọn táwọn dáwó in support of Àgbàlá Gabriel's foundation, tó dùn àkàn ọ̀rọ̀ Muyideen, wọ́n ní tí Muyideen bá ti ta ilé yẹn, àwọn fẹ́ gba owó àwọn. Ǹjọ́ possible lábẹ́ òfin? Ẹ̀ là wá lọ́yẹ̀, ẹ̀yin tí òye tún yé, ẹ̀ là wá lọ́yẹ̀, àwọn ọmọ nǹkan kan. Àmọ́ ibì kan wà tèmi wá ń lọ, ibì kan wà tèmi ń lọ, ṣùgbọ́n kí ni tó lọ bẹ̀, mo kọ́ fẹ́ ṣe àlàyé kan. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, tá a bá ń ṣe fídíò tó ní ṣe pẹ̀lú Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ máa farabalẹ̀ kí ẹ tó máa comment. Mo release fídíò ibi kan níbi tí àgbà ẹ Muyideen ti parọ́ mọ́ Àgbàlá Gabriel àti ìyàwó ẹ̀ pé òun ká wọn. Ẹlòmíì ò tiẹ̀ fi ara balẹ̀ wo fídíò yẹn tán tó ti bẹ̀rẹ̀ sí bú mi. Ṣé mi ni Muyideen tí mo sọ̀rọ̀ ni? Tẹ́ bá ń wò parí fídíò mi, mo máa ń sọ wípé Àgbàlá Gabriel ò ní ṣubú, torí àwọn kan sì fẹ́ ti ara máa yẹn dìde. Tèmi gán dẹ̀ máa ń sọ wípé ẹni tó bá fẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú, òun tó ló máa ṣubú. So tí mo bá wá gbọ́ information kan nípa Àgbàlá Gabriel tí mo dẹ̀ jù síta pé kẹ́yìn tẹ́ jẹ́ olólùfẹ́ Àgbàlá Gabriel, kẹ́yìn náà gbọ́ o nǹkan tó ń ṣẹlẹ̀, sẹ́mi ni ẹ má máa bú ni? Sẹ́mi mo sọ ni? Mo ẹlòmíì náà tó ń comment, ó dàbí pé tí ẹlòmíì kan fẹ́ burú ju tí Muyideen lọ́nà ẹ̀wọ̀n púpọ̀ àwọn tó ń comment ń gbà mí, because mo sọ fún yín pé mo wo fídíò yẹn bì kan níbi tí woman yẹn ti interview Muyideen. Woman yẹn náà dẹ̀ ń sọ fún yín pé òun kọ́ ló ń sọ, Muyideen ló sọ, ṣùgbọ́n ẹ gbé yẹ̀ wò, sọ̀rọ̀ yẹn tọ́ sí Muyideen lẹ́nu. Ẹlòmíì kan sáà comment, kò ní ronú kó tó comment. Ẹ jọ̀ọ́, ẹ máa farabalẹ̀ gbọ́ nǹkan kẹ́ tó máa comment, ẹ jọ̀ọ́, because mi kí láyìí kí n ta síyàn, mi dẹ̀ kí láyìí kí n sọ̀rọ̀ síyàn. Even gan yín tẹ́ máa ń ṣépè, mo ti máa ń sọ, ìwọ tó ń ṣépè, ó kàn ń ṣépè fún rẹ, àtọmọ ẹ ló ń ṣépè fún, kò ràn mí, torí ogun ló máa ń síyàn mú, ipò kì í síyàn mú ìyẹn èmi. So ṣùgbọ́n ẹ máa farabalẹ̀ gbọ́rọ̀ kẹ́ tó máa react. Now, nípa ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel yìí ń sìn, èmi gan fẹ́ analyse àwọn nǹkan kan. Mo fẹ́ analyse àwọn nǹkan kan because Muyideen tó lọ parọ́ mọ́ Àgbàlá Gabriel, bọ́dà yẹ pé àwọn kan sọ pé kágbàlá Gabriel kí wọ́n kó pẹjọ́ pé ó bà òun lórúkọ jẹ́, ṣùgbọ́n bàbá Tinubu ò ní síbi nǹkan máa wọ̀ ẹ́ ni, Ọlọ́run ló máa gbèjà wọn. Ó ní Ọlọ́run ló máa gbèjà, and which is true, Ọlọ́run ló máa gbèjà ẹ̀. Àwọn kan ní kó wá sórí social media kó wá clear rẹ̀, kò ní dẹ̀. Ọlọ́run ló máa gbèjà ẹ̀, Ọlọ́run ló máa ń ṣèdájọ́ àfihàn pínrán. Ṣùgbọ́n Muyideen àtàwọn èèyàn ẹ̀, wọ́n mọ̀ wípé Àgbàlá Gabriel kọ́ làwọn ń bà lórúkọ jẹ́. Ìyàwó Muyideen yẹn lè ń dójú tì, torí etí tó bá gbọ́ àlọ kò ní gbọ́ àbọ̀. Lóòótọ́, Nǹkan tí Muyideen sọ pé obìnrin yẹn ṣe, irọ́ ló pa mọ́bìnrin yẹn, irọ́ ló dẹ̀ pa mọ́ Àgbàlá Gabriel. Torí ẹnìkan súnmọ́ Muyideen, mo wà nínú platform ẹni yẹn, ẹni yẹn ní òun ti fọ̀rọ̀ wá Muyideen lẹ́nu wò pé nǹkan tó sọ yìí sóòótọ́ ni àbí irọ́ ni. Ó ní kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan ló tì wọ́n. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé ọjọ́ tí Muyideen wá tọrọ 5 million m lórí TikTok ẹ̀, ó ní tóun bá rí 5M báyìí báyìí, ó ní òun á padà fi ẹnu tóun fi ba Àgbàlá jẹ́, òun á fi ẹnu tún ṣe. Definitely ó mọ nǹkan tó ń ṣe. Ó ní tóun bá rí 5M, definitely ó mọ nǹkan tó ń ṣe. Kí wọ́n lè mọ̀ pé Muyideen mọ nǹkan tó ń ṣe, lọ́jọ́ tí Muyideen àtàwọn àfa Tabligh àtàwọn human rights tí wọ́n lọ kó ẹrù ní ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ní òun padà gbà pé Muyideen, kí ló dé tó ń hùwà báyìí? Kí ló dé tó parọ́ bàǹtàbàǹtà báyìí mọ́ òun? Èsì tó fún ìyàwó ẹ̀ ni pé ẹ̀ nígbà tí wọ́n náà ò cooperate pẹ̀lú mi. Ẹ wo clause yẹn, nígbà tí wọ́n náà ò cooperate pẹ̀lú mi. Definitely òun gangan mọ̀ pé nǹkan tó òun ń ṣe arrange stuff ni. Mi ò mọ̀ bí I understand. Ó mọ̀ pé nǹkan tó òun ń ṣe, òun mọ̀ ń ṣe pẹ̀lú àwọn èèyàn. Ó ń sọ fún ìyàwó pé nígbà tí wọ́n náà ò cooperate pẹ̀lú mi, lẹ́sìn tó ń fi parọ́ yẹn mọ́ nìyẹn. Tẹ́bà tó wá gbàgbé, Muyideen tó wá ń sọ wípé òun ká ìyàwó òun àti ẹnìkan pọ̀ yìí, ẹ jọ sẹ́bẹ̀yìn kan sọ wípé Muyideen gbọ́n àbí ẹni mọ̀ nǹkan tó ń ṣe, pàápàá ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn mùsùlùmí tẹ́ jẹ́ àfa Muyideen, ẹni ó gbọ́n, ẹni kò ponú, ẹni ó mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá jẹ́ pé Muyideen gbọ́n bẹ́ẹ̀ ṣe sọ, ṣé èèyàn tó gbọ́n ó lè ká èèyàn mọ́ ìyàwó ẹ̀ ní ìgbéyàwó kù díẹ̀, kó dẹ̀ máa jó, kó máa rẹ́rìn bó ṣe ń rẹ́rìn, bó ṣe ń jó, bínú ẹ̀ ṣe dùn lọ́jọ́ wedding yẹn? So possible? Ẹ dá mi lóhùn, so possible? Nígbà tí ọ̀rọ̀ wàhálà ẹ̀ tó wá ṣẹlẹ̀, tọ̀rọ̀ yẹn ó ṣe lé kò ṣe lé ṣẹlẹ̀, Muyideen lọ sọ́dọ̀ àwọn human rights ẹ̀, ó ní kí wọ́n sọ fún ìyàwó òun pé ibi tóun bá wà ló gbọ́dọ̀ wà, kó máa kó bọ̀ nílé àlàpà tóun ń gbé. Ẹjọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni irọ́ tó pamọ́ ìyàwó ẹ̀, ṣé a sì ní ìfẹ́ ìyàwó yẹn wípé kó wá máa bá ń gbé? Ṣebí a sá fún obìnrin bẹ́ẹ̀ ni. Bí ẹ̀mẹ́ta gan lèmi gan ti wò tó ń sọ wípé ìyàwó òun gbọ́dọ̀ máa gbé ibi tó ń gbé, ìyàwó òun gbọ́dọ̀ máa gbé ibi tó ń gbé, ẹ sọ fún kó máa kó bọ̀ lọ́dọ̀. Bó ti tẹ̀lé pé àwọn àfáà yẹn sọ wípé rárá, mùsùlùmí làwọn fẹ́ kó fẹ́, ṣùgbọ́n òun gan sọ wípé ìyàwó òun fẹ́, òun fẹ́ kí ìyàwó òun wá máa gbé ibi tó ń gbé, torí ó mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ìyàwó yẹn. Ó mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ ìyàwó yẹn. Tóun bá fẹ́ rí nǹkan gbà, òun sì lè rí nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn through ìyàwó yẹn. So tó bá wá jẹ́ pé lóòótọ́ ni irọ́ tó pa mọ́ Àgbàlá Gabriel, ṣé tó dẹ̀ pa mọ́ ìyàwó yẹn, ṣé á sì máa claim pé òun nífẹ̀ẹ́ obìnrin yẹn? Ẹ dá mi lóhùn. Tí kàbá rojọ́ ìkà kọ́ ló máa dáa. So Muyideen mọ game tó ń play, ó mọ nǹkan tó ń wá. Ẹ̀yin tẹ́ kàn ń support ẹ̀ lẹ́ẹ̀mọ̀ pé Muyideen mọ nǹkan tó ń ṣe. Àwọn àfáà tó dẹ̀ ń tẹ̀lé bẹ́ẹ̀, àwọn náà dẹ̀ mọ̀ pé Muyideen mọ nǹkan tó ń ṣe. I don't just know. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí sì ń sọ ni wípé Àgbàlá Gabriel ò lè ṣubú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò lásán ni, kò dẹ̀ lè borí ẹ̀. Adéọmọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi forward, ẹ jọ̀ọ́ bá mi follow page mi. Ẹ má dẹ̀ gbàgbé láti lọ subscribe sí YouTube channel mi, Adéọmọdé TV. Ire, ó dàbọ̀.